Hello, ẹ jẹ́ mú last caller.
Ẹ máa ká sọ.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Padà láti Olúwa tó yìí ni.
Láti Olúwa tó yìí, ó yá.
Mo bá àwọn ọmọ méjì tó wà ní Ọ̀yọ́ yẹn, mo bá wọn yọ̀, mo kí wọn kú ọkú oríire. Torí pé mo rí pé àwọn méjèèjì wọ́n gbé ògo ìlú yẹn, ògo ìpínlẹ̀ yẹn ga àti local government yẹn ga àti ògo ìdílé wọn. Á lè kẹ́kọ̀ọ́ fún àwọn ọmọléèwé mìíràn tó kúkú yẹ kí wọ́n múra sí ẹ̀kọ́ wọn ní ọjọ́ iwájú wọn. Mo kí àwọn náà kan kú oríire. Ẹ̀kọ́ ńlá ní o. Gbogbo àwọn ọmọ wa láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń ṣèranù kiri, àwọn náà kẹ́kọ̀ọ́ látara ọmọ yẹn, wọ́n á rí wípé lóòótọ́ àti lórí ẹ̀kẹ́ ènìyàn kojú mọ́ tó ènìyàn bá ń ṣe. Mo kí àwọn náà kú oríire.
Ẹ ṣeun. Ẹ jẹ́ àwọn lọ sí abala ta ló nìtàn. Ẹ dákun, ta ló nìtàn yìí? Ta ni mò ń sọ nípa rẹ̀ gangan? Ẹ já wọ bẹ́ẹ̀.
Ẹrẹbẹntẹ ètò náà ní lórí ìkànnì Fresh, à ń gbádùn ẹ̀.
Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ọ̀yá, ní jẹ̀jọ́ mo tán náà rẹ̀ ta. Mo bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fún yín nípa ìrìn àjò ògbóǹtarìgì akọni kan lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Tàlẹ́ náà tí mò ń sọ nípa rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pè mí pé ó ń dùn mọ́ àwọn, àwọn kan ní àwọn ò tiẹ̀ tètè fọkàn sí. Ọ̀dà ẹ̀jẹ̀ mọ́ ohun tí mò ń sọ rèé. Ó ṣeé ṣe kó jẹ́ pé apá kan nù tẹ̀ lásọ lónìí, ọba di ní ọ̀sẹ̀ tí ń bọ̀, á tún wá parí ẹ̀, torí bàbá pè é ní akọni kì í ṣe nǹkan tí ó gba ìṣẹ́jú mélòó kan lákàn ọ̀rá wí bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nípa ẹni náà. Ta lẹni tí mò ń sọ? Olóògbé Bishop Samuel Ajayi Crowther. Olóògbé Bishop Samuel Ajayi Crowther, ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, àgbà ọ̀jẹ̀ oníwàásù ní í ṣe, àmọ́ agboolé ẹlẹ́sìn ìbílẹ̀ gangan òun ló ti gbé jáde wá o. Àgbẹ̀ parahu hánrán báyìí ó ní àwọn òbí rẹ̀ ṣe, tó sì jẹ́ wípé láti ọmọ ọdún 8 ló gangan ló ti ń dá sí àgbẹ̀ ṣe fúnra rẹ̀, tí ń dowó, tí mo wọlé, tí sì ń pa owó nígbà tó náà bá kórè oko, tí sì ń ta àwọn ohun ọ̀gbìn tó ń dowó fún un láti ọmọ ọdún 8 ni. Ìyẹn olóògbé Bishop Samuel Ajayi Crowther. Orílẹ̀-èdè England ló ti kàwé rẹ̀, lórílẹ̀-èdè England ló ti kẹ́kọ̀ọ́, ló sì ti wọnú ẹ̀sìn ní ràgbàjì. Ọ̀yẹ̀já wa wo Samuel Ajayi Crowther ni mò ń sọ lónìí. Ọdún 1809 ó ní wọ́n bí Samuel Ajayi Crowther sí abúlé kan tí wọ́n pè ní Oṣoògùn, tí tó ti du ìlú ńlá lónìí, abúlé nígbà wọn lẹ́gbẹ̀ẹ́ ìlú Adó Àwáyè nípínlẹ̀ Ọ̀yọ́ gangan. Ọ̀tọ̀ ní Adó Èkìtì, ọ̀tọ̀ ní Adó Àwáyè. Adó Èkìtì, Adó Àwáyè ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, Adó Èkìtì ń bẹ nípínlẹ̀ Èkìtì. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Adó Àwáyè wà. Ara àwọn ẹ̀yà ìlú ní agbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ ó ní Òṣogùn ṣe. Ọmọ ọdún 12 ni Samuel Ajayi Crowther wà tógun Fúlàní àti ogun Òwu tán fi bẹ́lẹ̀ nígbà náà lọ. Ogun Fúlàní kì í ṣe ogun àsìkò yìí, ogun ọjọ́ pípẹ́ ni. Ọdún 1821 sí 1829 ní ogun Òwu àti Fúlàní ló gbìnàyà lọ kẹná gan dáadáa bíi náà yín o. Ọwọ́ ayabo abúlé wọn Òṣoògùn nígbà náà láàrin ọdún 1821, tó sì kó gbogbo àwọn tí ń bẹ lábúlé tán kàn lẹ́rú lọ. Látòkò ẹrú yìí gangan ó ní wọ́n ti tú àwọn láti pàdé àwọn tí wọ́n jẹ́ olókoòwò ẹrú, àwọn tán wá ṣòwò ẹrú nílẹ̀ adúláwọ̀ tán wá láti orílẹ̀-èdè Portugal, àwọn ará Portuguese. Àwọn náà wọlé adúláwọ̀ láti wá ṣòwò ẹrú o. Ìgbà yìí gangan náà ta àwọn tán kó láti agbègbè Òṣoògùn àti nǹkan nǹkan mọ́ra wọn bí wọ́n ti ń kó àwọn èèyàn fáwọn òyìnbó olówó ẹrú orílẹ̀-èdè Portugal tán wá láti wá ṣòwò ẹrú ilẹ̀ adúláwọ̀. Orí omi òkun Atlantic ni wọ́n ti ń pàdé, tí wọ́n ti ń pàdé ara wọn ta irú fúnra wọn.
Kan tó di pé wọ́n kó wọn lọ sápalẹ̀ Amẹ́ríkà ń gbà wọn sí Portugal nígbà náà. Ọmọ ọmọ ọba Aláàfin Ọ̀yọ́ nígbà kan rí, Ọba Abíọ́dún Aláàfin Ọ̀yọ́, oní Samuel Ajayi Crowther níṣe nípasẹ̀ ìyá rẹ̀. Gbọ́ dáadáa bí ọ̀bá yé yẹn, Àfàlà jẹ́ ọmọ ọba Abíọ́dún Aláàfin Ọ̀yọ́. Ọba Abíọ́dún Aláàfin Ọ̀yọ́ ọlọ́gba ìtẹ́ ọba nílùú Ọ̀yọ́ lẹ́yìn ikú ọba Májìógbé láàrin ọdún 1770 sí ọdún 1789. Odidi ọdún 19 ló fi ṣe ìjọba o lórí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́. Ó sì ní Aláàfin kejìdínlógún nílùú Ọ̀yọ́ ńbẹ́ nù tàdárọ̀ yìí kọ́ba àwùlẹ̀ àrò gangan kó tó di pé òun wá gba ìtẹ́ lọ́wọ́ rẹ̀. Abíọ́dún ló bí Adégoólú. Oṣù kẹta ọdún 1821, ó ní kó Samuel Ajayi Crowther àtàwọn òbí rẹ̀ lẹ́rú nínú ogun Fúlàní kó tó di pé wọ́n ta Samuel Ajayi Crowther àtìyá rẹ̀ fún àwọn olówó ẹrú orílẹ̀-èdè Portugal nígbà náà. Inú ogun yìí gan la gbọ́ pé bàbá rẹ̀ Ayẹmi ló kú sí. Ní àárín ọdún 1809, ó níjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì bẹ̀rẹ̀ sí ní gbógun ti ṣíṣòwò ẹrú lọ sílẹ̀ adúláwọ̀ lábẹ́ òyìnbó ilẹ̀ Britain gbanẹ̀, ìyẹn William Wilberforce. Òun ló gbé ìgbésẹ̀ tó léwájú gbígbógun ti ìwà òwò ẹrú táwọn òyìnbó tán gùn lé láti orílẹ̀-èdè Spain, orílẹ̀-èdè Portugal, nílẹ̀ Amẹ́ríkà wá sílẹ̀ adúláwọ̀. Lórí agbami ògùn Atlantic òní wọ́n ti pàdé ara wọn tẹrú fúnra wọn kẹrú lọ sí Spain, sí Portugal, sí Amẹ́ríkà pẹ̀lú ọkọ̀ ojú omi tó ń tupọ́n. Àwọn ọmọ ogun orí omi ilẹ̀ Bìrìtìkóyè, ìyẹn British Royal Navy, ó ní àti gẹ̀gùn ka orí omi òkun Atlantic lábẹ́ ìdarí ọ̀gá ológun gbanẹ̀ tó jẹ́ ọ̀gá orí omi ológun orí omi tilẹ̀ Bìrìtìkó nígbà, Captain Henry Lake, olóṣíwájú wọn gẹ̀gùn kabẹ̀ lórí omi o. Àwọn náà dẹ́kun ṣíṣòwò ẹrú tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú táwọn ará Portugal ń kó bọ̀ lórí omi Atlantic. Ibẹ̀ ni púpọ̀ wọn ti gba ìdáǹdè tí wọ́n ti ń dá wọn padà sílẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n kò rọrùn nígbà nì láti dá wọn padà sórílẹ̀-èdè kó wá wọn ní adúláwọ̀. Adúláwọ̀ tóbi, níbi tí àwọn ẹbí Samuel Ajayi Crowther àti gbogbo mọ̀lẹ́bí rẹ̀ ti rí ìdáǹdè tiẹ̀ gangan gbà nù. Gbogbo àwọn ẹrú tó sì kó tó jẹ́ tilẹ̀ adúláwọ̀ nígbà o, ó ní darí wọn sí orílẹ̀-èdè Sierra Leone, nílùú kan tó pè ní olómìnira títí dàárọ̀ yìí, Freetown, èyí tó jẹ́ olúùlú orílẹ̀-èdè Sierra Leone títí di òní olónìí. Lórílẹ̀-èdè Sierra Leone yìí, ó ní àwọn ajínrere ìjọ Anglican Church Missionary Society tó pè ní CMS, ó ní ti rí Samuel Ajayi Crowther o nígbà táwọn mú ìrere wá sílẹ̀ adúláwọ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú rẹ̀ dáadáa níbẹ̀. Ó ní ti kíyèsí ìṣesí Samuel Ajayi Crowther gẹ́gẹ́ bí ọmọ tó jáfáfá, tí wọ́n sì rí wípé ọpọlọ rẹ̀ pé púpọ̀ púpọ̀. Nínú ìjọ ti CMS yìí, ó ní wọ́n ti fi sí ilé ẹ̀kọ́ tó ń kọ́ni ní èdè òyìnbó, English. Gbogbo ẹ̀ ó náà ní láti jẹ́ kí wọ́n lè kà, kí wọ́n lè kọ́, láti lè ka Bíbélì, láti lè ka ìwé orin. Kò pẹ́ rárá, nínú gbogbo ọmọ tí wọ́n fi sílé ẹ̀kọ́ fún èdè òyìnbó kíkọ́ tójú Samuel Ajayi Crowther yìí tó fi hàn jáde, Samuel Ajayi ni ọmọ àkọ́kọ́ tó kọ́kọ́ fakọyọ, tó tètè mọ èdè òyìnbó kà, tó sì tètè mọ èdè òyìnbó kọ, tó sì tètè mọ èdè òyìnbó sọ. Òun gangan ló kọ́kọ́ gba Bíbélì èdè òyìnbó láàrin àwọn tí wọ́n kó, tó sì ka Bíbélì èdè òyìnbó tó yanrantí. Ó gba ìwé orin lédè òyìnbó tó sì kọ́, tó sì dùn. Ibẹ̀ náà ti sọ fún Samuel Ajayi Crowther tán ti wá yí kúrò ní ẹlẹ́sìn ìbílẹ̀ tí ń bá bọ̀, tó wá di ẹlẹ́sìn Kìrìsìtíẹ́nì ní rabaji gan. Ọjọ́ 11 oṣù kejìlá ọdún 1825, ó ní ṣe ìtẹ̀bọmi fún Samuel Ajayi Crowther láti ọwọ́ John Raban, ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn àgbà ìjọ CMS nílẹ̀ London nígbà wọn. Ìlú Freetown yìí náà ló wà lórílẹ̀‐èdè Sierra Leone tó fi tẹra mọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ èdè, ìyẹn languages. Nígbà tó tẹra mọ́ ẹ̀kọ́ kíkọ́ nípa ìmọ̀ èdè, ó ní àkíyèsí wípé Samuel Ajayi ó nífẹ̀ẹ́ sí kíkọ́ èdè dáadáa, pàápàá jùlọ èdè Gẹ̀ẹ́sì.
Lọ́dún 1826, ó ní mú Samuel Ajayi lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì o, orílẹ̀-èdè England, láti lọ ka ìwé nílé ẹ̀kọ́ St Mary's Church èyí tó wà ní ìlú Islington lábẹ́ ilẹ̀ London nílùú yìí wà, ìlú kan kéréje nígbà ni. Lẹ́yìn tó kọ́ ẹ̀kọ́ èdè Gẹ̀ẹ́sì, English, tán nílẹ̀ London, ó padà sí Freetown lórílẹ̀‐èdè Sierra Leone lọ́dún 1827. Ó wọlé sílé ẹ̀kọ́ Fourah Bay College èyí tí ìjọ Anglican missionaries tí wọ́n dá sílẹ̀. Samuel Ajayi Crowther gangan ó náà ní akẹ́kọ̀ọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé sílé ẹ̀kọ́ Fourah Bay College ọ̀hún. Níbẹ̀ ló ti kọ́ ẹ̀kọ́ nípa èdè Latin àti èdè Greek lákọ̀ọ́yanjú. Nígbà tó parí ẹ̀kọ́ níbẹ̀, wọ́n tún gbà á gẹ́gẹ́ bí olùkọ́ ilé ẹ̀kọ́ Fourah Bay yìí, ìyẹn Fourah Bay College. Orílẹ̀-èdè England náà ni wọ́n ti fún un ní orúkọ Crowther. Samuel Ajayi Crowther tí ń jẹ́ yìí, Samuel Ajayi ni wọ́n pè é. Crowther Samuel yìí jẹ́ orúkọ ọ̀sàmì nígbà tó ṣètẹ̀bọmi. Crowther jẹ́ orúkọ táwọn òyìnbó tán fún un lórílẹ̀‐èdè England nígbà náà. Orí ètò Ẹrẹbẹtẹ la wà pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ta ló nìtàn abalabi tá a dúró sínú tí mo ti ń jà yín lórí àwọn ní tẹ́ ẹ ti mọ̀ pẹ́ mọ̀ pẹ́ mọ̀ wọ́n àtàwọn tí ẹ tiẹ̀ mọ̀ tá à ń jà yín bí ìrìn àjò ayé wọn bó ṣe rí, bó ṣe jẹ́. Mo sọ nípa olóògbé Bishop Samuel Ajayi Crowther lónìí. Ṣe ń bá mi fi yèéde o, ọyẹ̀já tún lọ.
Pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn.
Ẹrẹbẹntẹ ètò náà ni.
Nígbà tí ó di 1841, nígbà tó di ọdún 1841, Samuel Ajayi Crowther bẹ̀rẹ̀ iṣẹ́ ìyìnrere rẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè dé orílẹ̀‐èdè Nàìjíríà, èyí òbí tó jẹ́ ẹ̀yà tiẹ̀ gangan. Ó náà darapọ̀ mọ́ àwọn ajínrere tí wọ́n ń pín ìrere káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ àti pàápàá jùlọ àwọn tí wọ́n ya bo orílẹ̀-èdè Nàìjíríà láti wá pín ìrere fún wọn pẹ̀lú àlùfáà àgbà kan, Reverend J.F. Scone. Lọ́dún 1843, Samuel Ajayi Crowther padà sí orílẹ̀-èdè England fún ìgbà kejì. Lásìkò yìí, ó ní wọ́n ta àmì òróró àlùfáà lé orí Samuel Ajayi Crowther gẹ́gẹ́ bí oníwàásù ìjọ Anglican CMS nígbà tí wọ́n sì gbé iṣẹ́ pípolongo ìrere káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà lé lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ àkọ́ṣe rẹ̀ nu. Lọ́dún 1846, Samuel Ajayi Crowther àti oníwàásù kan, Reverend Tauset, wọ́n jọ lọ sí ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láti orílẹ̀-èdè Sierra Leone. Ìgbà náà ni wọ́n sọ̀kalẹ̀ sí ìlú Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn o láti lọ dá ilé ìjọsìn CMS sílẹ̀ níbẹ̀. Lọ́dún 1954, Samuel Ajayi Crowther bẹ̀rẹ̀ sí ní pín ìrere káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìbáṣepọ̀ wọn àti James Cone àti àwọn méjì ni wọ́n ní àǹfààní láti gbé ìrere dé agbègbè ilẹ̀ Haúsá lórílẹ̀-èdè Nàìjíríà lókè ọ̀yànù. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ èdè Haúsá ní sísọ àti ní kíkà, tá sì gbọ́ yanrantí dáadáa kó lè bá a rọrùn fún wọn láti lè ní ìbáraẹnisọ̀rọ̀ tó yanrantí dáadáa pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ elédè Haúsá àti láti lè fi Haúsá ṣàlàyé ohun tí wọ́n ń gbìyànjú láti sọ nínú ìrere wọn. Àti bẹ́ẹ̀ wọ́n gbérapá ó di ìpínlẹ̀ Niger. Wọ́n káàkiri gbogbo àárín gbùngbùn Nàìjíríà kan tó wá kọjá lọ sí Niger Delta láti lọ bá àwọn tó wà níbẹ̀ sọ nípa ìyìnrere tí wọ́n gbé lọ́wọ́. Ní ọdún 1843 ní Samuel Ajayi bẹ̀rẹ̀ sí ní gùnlé iṣẹ́ ìwé kíkọ wò àti láti máa ṣe ẹ̀dà òyìnbó sí èdè Yorùbá àti sí àwọn èdè míì tó ti kọ́ tó sì mọ̀ dáadáa. Nígbà tí ó di ọdún 1843, ó túmọ̀ Bíbélì èdè òyìnbó sí èdè Yorùbá o. Ó túmọ̀ Bíbélì èdè òyìnbó sí èdè Yorùbá.
Láti lè jẹ́ kí ó rọrùn fún àwọn ọmọ Yorùbá láti ka Bíbélì àti ìwé orin kó lè bá a rọrùn fún wọn ni. Lọ́dún 1843 yìí ó náà ní Samuel Ajayi ṣe àkọsílẹ̀ ìwé atúmọ̀ èdè òyìnbó sí Yorùbá, ìyẹn tá a mọ̀ sí Yorùbá Dictionary. Yorùbá Dictionary. Kò tán síbẹ̀, ó tún kọ ìwé gírámà èdè Yorùbá. Bákan náà, Samuel Ajayi Crowther tún túmọ̀ ìwé àdúrà ìjọ Anglican sí èdè Yorùbá, Anglican Book of Common Prayer. Lọ́dún 1852, Samuel Ajayi Crowther tún lọ tẹ ìwé kan sí tó gbé jáde tán pè ní Vocabulary èdè Yorùbá. Ilẹ̀ London ló ti wá lọ rèé tẹ̀. Samuel Ajayi Crowther ó ṣiṣẹ́ ẹ̀dá èdè gan òyìnbó sí èdè Yorùbá tó pọ̀ gan tá a lè kà tán. Ní àárín ọdún 1854 sí 1857, Samuel Ajayi túmọ̀ òyìnbó sí èdè Ìgbò pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀kan lára àwọn ajínrere, Simon Jonas, tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ nígbà wọn, tí wọ́n sì jọ lọ sí ìlú Abo nípínlẹ̀ Delta lọ́dún 1857. Lọ́dún 1860, ó tún túmọ̀ èdè òyìnbó sí èdè Núpé, èdè òyìnbó ó tú sí èdè Núpé, èyí tó sì jẹ́ tún jẹ́ àtẹ̀jáde ní ìwé Vocabulary Núpé. Ọ̀tẹ̀lẹ̀ náà jáde lọ́dún 1864. Mo sọ nípa Bishop Ajayi Crowther. Ọ̀yà tó gbọ́ mi dáadáa. Ní ilẹ̀ London ni wọ́n tó ti pe Samuel Ajayi Crowther o, tí wọ́n sì fún ní oyè bíṣọ̀bù nígbà tí Scone tó kọ ìwé ránṣẹ́ sí ìjọ CMS tó sọ nípa akitiyan Samuel Ajayi Crowther yìí, nípa bó ṣe mú ìrere gbòòrò tó mú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́dún 1864, ó ní wọ́n fi jẹ oyè bíṣọ̀bù ìjọ Anglican àkọ́kọ́, tó sì jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́, ọmọ Yorùbá àkọ́kọ́ tí ó kọ́kọ́ gba oyè bíṣọ̀bù láti ilẹ̀ adúláwọ̀ lọ́dọ̀ àwọn òyìnbó nílẹ̀ Gẹ̀ẹ́sì. Samuel Ajayi tún tẹ̀síwájú ẹ̀kọ́ ìwé rẹ̀ lórílẹ̀‐èdè England o. Níbẹ̀ ló ti gba oyè ìmọ̀ ọ̀mọ̀wé nínú ẹ̀kọ́, ìyẹn doctorate degree, ní Yunifásitì Oxford. Níbẹ̀ ló ti pàdé ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì nígbà náà, Queen Victoria, tó sì ka àdúrà Olúwa fún Queen lédè Yorùbá láì kọ́ lẹ́nu. Tọ́pọ̀lọpọ̀ tó sì wà níbẹ̀ pàtẹ́wọ́ tínú wọn dùn pé àhàhà, lédè àbínibí rẹ̀. Mo ń sọ nípa olóògbé Bishop Samuel Ajayi Crowther. Báwo ló ṣe wá jẹ́ nínú ìrìn àjò Samuel Ajayi Crowther? Báwo ló ṣe jẹ́ nínú ìrìn àjò Samuel Ajayi Crowther? Lórí ètò Ẹrẹbẹntẹ pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn lábala ta ló nìtàn mi. Ta lẹni tó nìtàn mi tòní, ta ni mò ń sọ nípa rẹ̀? Mò ń sọ nípa olóògbé Bishop Ajayi Crowther ni o. Bó ṣe jẹ́ nínú ìrìn àjò ní ayé rẹ̀. Ẹ̀yin náà rí i pé omi tó mi omi mọ́. Ẹ rí i pé akọni ni mo mú wá lónìí. Tá a bá ń sọ nípa àgbà tí wọ́n ti fìtàn balẹ̀, fìtàn lọ́lẹ̀, tán ti kọ̀tàn kalẹ̀ láyé tí ò lè parẹ́ mọ́ fáabàdà. Kò tán síbẹ̀, ṣùgbọ́n àkókò ń ṣe bí ẹni ń sun lọ síwájú. Ẹ jẹ́ ń filẹ̀. Apá kìíní Samuel Ajayi Crowther rèé, apá kejì gbẹ̀gbẹ̀gbẹ̀ tó ń bọ̀. Kí ló gbẹ̀yìn Samuel Ajayi Crowther? Báwo ni ìrìn àjò rẹ̀ ṣe jẹ́? Tó ṣàbíamọ sí ò ṣàbíamọ? Ẹ jẹ́ á mọ̀. Àwọn ọmọ rẹ̀ gan wá dà lónìí. Ẹ fẹ́ mọ̀. Ẹ jẹ́ sí ojú òpó ilẹ̀ náà. Nípa Samuel Ajayi Crowther, mo ti fún yín ń bẹ́lẹ̀ ń já. Wọ́n parí ẹ̀ bọ́ bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ká tún mọ̀ nǹkan tá a mọ̀, àbí ká tún mọ̀ nǹkan tá a tún mọ̀ sí. Kí lẹ lè sọ nípa Samuel Ajayi Crowther tẹ́ ẹ gbọ́ rí? 09130001029 tàbí 0050201029. Ẹni tó nìtàn mi tò nínú wo tí lẹ lè sọ nípa ẹ̀? Ẹ lọ ẹnìkan bẹ lójú òpó yẹ ti wọlé. Ẹ já filẹ̀ di lọ́sẹ̀ tó ń bọ̀ kí n tó tẹ̀síwájú nípa Bishop Samuel Ajayi Crowther pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn ní lábala Ta ló nìtàn.